والسلام على رسول الله وآله ومن والاه واتبع هداه إلى يوم نلقاه، وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn tí a dá ọpẹ́ fún Allah subhanahu wa ta'ala, ṣe salatu fún anábíwa Muhammad sallallahu alaihi wasallam, ládàá salatu náà kó bá wọn ará ilé annabi àti àwọn sahaba àti gbogbo àwọn tí wọ́n bá tẹ̀lé lánàá òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam títí yóò fi máa di ọjọ́ ìgbéǹde alqiyama. Ma'adhira. Ṣe rí àsìkò tí mo wáyé, àwọn iṣẹ́ kan pọ̀ tá a wà lẹ́nu rẹ̀ pẹ̀lú dawratu Abi Hurairah radiyallahu ta'ala anhu sanawiyya. Àmọ́ àwọn ọ̀rọ̀ tí ń jà náà yìí, ó ti wá ń dé level pé àwọn ta ni wọ́n mọ̀ jáde fẹ́ mọ́ gbórí jáde díẹ̀díẹ̀. Wọ́n kàn wó pé kí n fún wọn ní warning láàárọ̀ yìí, torí pé ọ̀rọ̀ mi ò ní ju kọjá pé ẹ lọ rí mọ́ àwọn ara yín, ẹ lọ rí mọ́ àwọn ara yín. Àìmọ̀ ìwọ̀n ara ẹni òun náà ló kó bá bàbá lẹ́kọ̀ọ́ níbi tí bàbá ti bára wọn. Àìmọ̀ ìwọ̀n ara ẹni òun náà ló kó bá bàbá oníbúrẹ́dì Agége tàbí dẹni yẹpẹrẹ báyìí. Àìmọ̀ wọn ara ẹni òun náà ni ó mọ múyàn sọ pé àní ìtazara jàmádà ní jẹ́ bẹ́ẹ̀. Àìmọ̀ wọn ara ẹni ni o. Àìmọ̀ wọn ara ẹni òun ni ó múyàn sọ pé al-Imam al-Bukhari alayhi rahmatullah wọn ò gbọ́ Lárúbáwá, ẹ̀wọ̀n gbọ́ jídò dáadáa, wọn gbọ́ kò wà mutqinun jiddan la. Àìmọ̀ wọn ara ẹni ni o. Àìmọ̀ wọn ara ẹni ni ó mú ni máa sọ pé bàbá ní Ma'had al-Arabi nìbàdàn pé bàbá ní ò gbọ́ Lárúbáwá. Àìmọ̀ wọn ara ẹni ni o. Àìmọ̀ wọn ara ẹni ni òun sọ pé bàbá wo olùkọ́ àgbà ní ìlú Ìwó, iṣẹ́ wo ni wọ́n ṣe, tírà wo ni wọ́n kọ, ọmọ kí wo ni wọ́n kọ́ lẹ́yìn bí Dr. Asra nìkan. Wàláyà, àìmọ̀ wọn ara ẹni ni olúmọ̀yàn máa sọ gbogbo irú àwọn gbólóhùn ìdọ̀tí báyìí, ọ̀rọ̀ burúkú tí ò dáa ni. So àìmọ̀ wọn ara ẹni tí wọ́n ń bá níjà yẹn tí Ọlọ́run padà á fẹ́ jẹ́ kí á sì mọ̀ wọn ara rẹ ló dáa. Wọ́n sì sọ ọ̀rọ̀ kan àwọn Lárúbá sábà máa ń sọ ẹni rahimallahu imra'an arafa haddahu fawaqafa inda. Ọlọ́run kẹ́ni kẹ́ yóò ṣàánú rẹ̀ ẹni ó mọ̀ wọn ara rẹ̀ tó sì dúró mbẹ̀. Àmọ́ sẹ́rí ọ̀tọ̀ tó lè yà mọ̀ wọn ara rẹ̀, ọ̀tọ̀ ni kó dúró mbẹ̀ o. Amẹ́ni tá à ń wí nísìn, àìmọ̀ wọn ara ẹni ń bẹ, ìyẹn tó wá dúró bí wọn ara rẹ̀ wá dá wàhálà rẹ̀. Ẹni bá mọ̀ wọn ara rẹ̀, ìwọ̀n ara mi tó wá dúró bí ìwọ̀n ara rẹ̀, wàhálà yóò mọ̀ lápọ̀nlé lọ náà ni. Sọ ìwá mọ̀ wọn ara ẹni yẹn tí yẹn fi wá lọ rí kọjá là, ó wá mú yẹ̀yẹ́ dé. Ẹ̀yẹ́ ní wá dé tẹ́kálukú wá sọ pé tọ̀sí wọn náà wá rí báyìí, wọn lọ ní mọ̀ bùkọ́dọ̀ gbọ́ lárúbáwá, àbá ní má dògbọ́ lárúbáwá, àbá àlùkò àgbà wọn níṣẹ́ kankan wà kọ́ mọ́ kankan kí ó kọjá Dr. Asrau nìkan ní lágbájá, gbogbo àwọn kan tó kálẹ̀ wá wo nǹkan tó wá ṣẹlẹ̀ báyìí nísìn, àṣírí wá tú tán. Àìmọ̀ wa rẹ ni tó wá bá bàbá jà tí bàbá fi wá di ẹni báyìí. Àìmọ̀ wa rẹ ni òun náà tó wá mú àwọn ọmọ kéékèèké kí wọ̀ kan jáde kọ́lọ́n ta àdá èmi nǹkan ń ṣe ọ́ ni, torí pé tó yẹ kọ́ wò kọ́lọ́ ń wò yẹn, èmi ò ń ṣe ń tẹ̀lé mọ́ play game báyẹn fún mo mọ, mo understand game tẹ́fẹ́ play. N tó ṣe onímọ̀jẹ̀sí ń jọ́sí náà nìyẹn. Ó ní ìtaza, à ń sọ̀rọ̀ ìtaza rẹ̀ ò túmọ̀ jàmọ́dá. Ìwọ́ dé ọlọ́ọ̀ni ràn nǹkan míì ká tó dá padà sí ojú ọ̀nà, kó tó padà sọ pé tọ̀ ń gbà pé àìmọ̀kan ń bá wọn jà. Àánú rẹ̀ tí mo wá ṣe ń jọ́ náà pé ó da ẹja kan ọ̀rá bá káànú bá mọ̀ tí mo ṣàánú rẹ̀ ń jọ́ náà, ń jẹ́ kó náà tó lè mọ jáde kó máa parọ́ padà. Ó ní wọ́n yìí náà dé, ó ní bàbá wí lárúbáwá, ó wí ikú yìí yìí tó fi mọ̀ pé àkọsọ ìlúkú yìí ni o. Àbí tó bá ní tàwíìl tó lè ṣe kó ṣe tàwíìl rẹ̀. Ìgbà tó dé onígbàdàn wọn tàhádá èmi kébì mo máa bọ̀ sọ lárúbáwá, ṣé lárúbáwá káṣíkí sọ lárúbáwá ká mọ̀ sọ lárúbáwá là ń jà sí níbí. Wọ́n gbàgbé àní bàbá sọ pé ana muz'ijun jiddan jiddan, yẹn bẹ́ yẹn, ana muz'ijun jiddan jiddan, ibẹ̀ yẹn yẹn jú ẹ kí n sì máa tán ọ̀pọ̀lọpọ̀ àwọn kíní yẹn tí èyí bá ti pọ̀ la pé bẹ́ẹ̀ ti jẹun níwọ̀nàwọ̀nà ni àwọn kan míì bẹ ẹ a lè bá yín wá tẹ̀kìrìjù fún sarahatan. Àmọ́ bẹ́ẹ̀ ti ń ṣe yìí, èyí bá kẹ́ ẹ̀ ní àwọn tẹ̀kìrìjù lọ́wọ́. Irú láàṣẹ tí wọ́n á ní àṣìfàwò tẹ̀kìrìjù ń bẹ fún tẹ́ lè ṣe tẹ́ lè ṣàlàyé rẹ̀. Bọ́ ìwọ kan ìwọ lọ sọ pé ńgbà náà ẹnìkan lọ mú kinní kan wá ismu tó wá gbà lérò ó ní mùzákàrù olódo ní ọba òun nítorí lè ṣe lálàyé wà bọ́ kó ṣe bí qawaidu nahwiyya lọ́ọ́ ti wá láyé òṣè ọ kọ́kọ́ dá padà lọ síbi usul nahwi. Sọ́yìn usulu nahwi yẹn, dẹ̀lílù kan bẹ tó lò, tó bá ti lo dẹ̀lílù ń lọ apply sórí mas'ala yẹn, ó lè rí bí irun ọ̀rọ̀ anasifa wò ó rí bí irun mọ́. Àmọ́ ní tú fún yín, inú tú fún yín torí pé èyí dúpẹ́ fún yẹn tó yẹn bá kọ́ yín kéwú. Òyìn kan mo kọ́ yín láti jọ ìjọ yìí nípa pé aqallul jam'i ithnan, ẹ̀ dúpẹ́ rẹ̀ dòní tẹ̀bi dúpẹ́ rẹ̀ nǹkan mi lẹ́ ṣe eléyìí náà ní sìtẹ̀kìrì jù tẹ́lẹ̀ ṣe ń bẹ, àmọ́ ìní sọ fún yín. Ala kulli hal, ẹ lọ rí mọ́ àwọn ara yín. Àní bàbá ti wíwí kú wí, ẹ gbà fọlọ́ kásì gbà pé irú ọ̀rọ̀ tẹ padà fẹ́ mọ sọ ń sin ẹ̀rọ ẹlẹ́kẹ́ tí mo sọ látàná tẹ́lẹ̀tẹ́lẹ̀, kì í ṣe mọ̀kọ́mù dìfà lẹ́yìn tí mo sọ pé kò sẹ́ni tó lè sọ lárúbá tó lè ṣe mistake. Ẹ bá ti mọ̀ bẹ́ẹ̀, ẹ yẹ kí ẹ máa mọ ìmọ̀ kí kálukú náà mọ̀ ìwọ̀n rẹ̀. Tó.
Bá ti mọ̀ kí wọ́n náà lè sọ lárúbáwá, lè ṣe mí sí òní mọ bọ́ta kẹ́ ní àwọn dàkátìrà àwọn alùsùn náà wọn gbọ́ lárúbáwá. Bima fihim ad-Dr. Fadil Abilaluddin Imam, بما فيهم الدكتور شرف الدين بني براجي حفظه الله، بما فيهم البروفيسور الدكتور عبد الرزاق المجيد ألارو، بما فيهم بما فيهم بما فيهم àdúrà مشايخ كبار. Àwọn jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà ní durus khassa bil arabiyya. Ẹni gbogbo wọn ò gbọ́ lárúbáwá. Èyí tó wá láwọn èèyàn gbọ́ lárúbáwá, ìyá tí wọ́n ń challenge pé a ní ẹ̀sọ́ lárúbáwá ìṣẹ́jú 5. Mo ti ń béèrè tipẹ́, ẹ̀sọ́ lárúbáwá ìṣẹ́jú 5. Pàtó lóun wà mú fún ara yín náà lẹ́wà sọ lárúbáwá ìṣẹ́jú 5 wọn tó wá di wọ́n wá nígbà náà, inú ń bí wọn ni, inú ọmọ bí àwọn ẹlòmíì ni. Inú burúkú ṣe máa ń bíyàn, inú ṣe máa ń bíyàn tí àwọn máa ń sọ nǹkan míì lẹ́nu. So àbí lóòótọ́ tí wọ́n bá ń bíyàn jọ mi, èèyàn máa sọ àwọn ọ̀rọ̀ tó yẹ kó lè wrong. Ọ̀rọ̀ máa ń wrong ni, kì í ṣe kí ẹ máa ń sọ̀rọ̀ bí àti pé mọ̀jẹ̀ ń pe ní kí tó yẹ kó jẹ́ o. So tó wà ń bí ọ̀rọ̀ yẹn nìyẹn pé kí kálukú mọ̀ wọn rẹ̀. Rahimallahu mra'an arafa haddahu fawaqafa inda. Ọlọ́run bá wa kẹ́ ẹnìkan, ó mọ̀ ìwọ̀n ara rẹ̀, ó sì dúró ń bẹ̀. Ẹ sọ fún bàbá oníbúrẹ́dì lágége, ẹni kí wọ́n mọ̀ wọn ara wọn. Tí wọ́n bá ti mọ̀ wọn ara kán sì ọ̀rá dúró ní kẹjẹ bú wọn. Tó bá ti dúró mẹ́wàá láì kò ní sí wọn sí wàhálà. Amẹ́kẹ́ máa lọ tàná wàhálà Imam Bukhari alayhi rahmatullah, pé Imam Bukhari ò gbọ́ lárúbá. Man anta tí ló ń jáde lẹ́nu rẹ̀? Ẹ tó wá ní Imam Bukhari ò gbọ́ lárúbá ni wọ́n sọ àdó muz'ijun jiddan jiddan. Imam Bukhari ò sì gbọ́ lárúbá. Ẹ tó ní Imam Bukhari gbọ́ lárúbá ní sọ pé ìtazara ẹnìkan ní mi gbọ́ lárúbá, ìtazara jàmọ́dà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìwọ náà wò kán ẹ wo fàdí àti fàdọ́yẹ̀ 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 wallah. So ẹni tó bá sì wà nínú fàdọ́yẹ̀ báyìí, èyí tó yẹ yìí ni kẹ́ ẹ qaddama nasayih, ẹ qaddama nasayih, ẹ qaddama nasayih. Àwa wo náà, gbogbo ẹ̀yin tẹ́ wá tiẹ̀ lẹ́fẹ̀ẹ́ mọ́ jáde láti mọ́ ṣe dìfà, ọ̀pọ̀lọpọ̀ yẹn ní ó dà lọ́wọ́. Záàdù yín ilmi ó kéré gan. Tẹ́ bá díẹ̀ ní záàdù tó ṣe díẹ̀, bóyá ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yìí ẹ̀ tiẹ̀ ní máa rí mahamadu fún nǹkan míì. Agbègbè yín kàn dé, ẹ̀ kàn wí ikú yẹn tó wá máa wọ́ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ọlọ́run ṣàánú wa o. Lẹ́gbẹ̀ẹ́ pé àwọn alùsùn náà, alhamdulilayi, kó ṣàánú kún dáadáa wọn. Kálukú mọ́ mọ́ wọn ara wọn. Àwọn èyí kílèmù pé àwọn làwọn ọmọ gbogbo nǹkan tán. Ẹ ní gbọ́ lẹ́nu wọn kálẹ̀ yín oníṣúfì ẹ̀ gbọ́ lárúbáwá, ẹ ní gbọ́ lẹ́nu wọn kálẹ̀ ẹ̀ mọ́ kéwú. Ẹni ó yà mọ́ sọ pé bàbá náà ju yín o, àkídà yín o, kí kan yín ni wọ́n mọ̀ wọ́n ilẹ̀ dì lẹ́kọ̀ọ́ máa lanu pàgà lẹ́mọ̀ sọ gbogbo ẹ̀. Ìkan náà dé nísìnyí, ó sọ̀rọ̀ lánàá, ẹnìkan wá sọ lárúbáwá lọ́dọ̀ rẹ̀ bẹ́ẹ̀ sọ pé kiri kan almudiru kum or something like that. Ó bá hàn mọ́ yín o, tí lárúbáwá tẹ̀ sọ náà ara tá à ń sọ̀rọ̀ irú tó sọ tẹ̀kíríjù wà fún irú tó ọ̀rọ̀ tó ń mú fún tẹ̀kíríjù, torí pé ìgbà tó ń pé ẹ alimarifa ṣe marifa méjì mọ́ pàdé olódò ni ọ. Ṣé marifa nìkan ni mo jẹ́ gbogbo ìgbà? Tó bá ti mọ iye iṣẹ́ tí ali máa ń ṣe, ọ̀rí Muhammadu kan tó tiẹ̀ bá gbé sí pé rárá tiẹ̀ náà lè balẹ̀ sọ́rí ìmọ̀. Tó bá ti dá wọn ibì kan, ìwọ̀n bá ní tẹ́kítì àrẹ ò mọ àìmọ̀ kan tí àbí mọ̀ tí ò tó nǹkan lọ́mọ sọ pé lè khata, lè khata, lè khata. Tí ìmọ̀ rẹ bá débì kan, tó bá rí khata ò gan, ọ̀ wà Muhammadu fún wọ́n rú ẹ tó ní alimudirukum ali bẹ́ẹ̀, ó lè bọ́ tó pé ali tó ń wí kìí ṣe ali ti márífà tí wọ́n ń pè wọn bọ́ tí wọ́n ń pè ní ọ̀rọ̀ ní ali márífà tẹ́jọ́ mọ́ ń pè wọn ẹni mustafa rẹ̀ wọn ali márífà òun lè lóun kọ́ lòun gbà lérò. Ó lè ní ali tó ń wí bẹ́ẹ̀ wọn ali mọ̀ṣúlà ni. Sọ pé ali sùn mọ̀ṣúlù, sọ pé ọ̀sá mọ̀ ọ̀sẹ̀ ọba sì yí ọ, a ní ali mọ̀ṣúlù tó yẹ pé ìdí tí wọ́n ti mọ̀ wọn àlẹ́bí alẹ́tí àlẹ́bí náà gbogbo ìtàn kọ́ ẹrú yìí ń wà. Sọ́dọ̀ àwọn alimọ̀ṣúlà kan náà wà ń bẹ tó yẹ pé àmọ̀ ni wọ́n nínú wọn, ali ń bẹ ń bẹ. Jẹ́ kí wọ́n sọ fún ọ, níjọ́ tí ali bá ti ń bẹ lára ismul fa'il, wọ́n ní mọ̀ṣúlà ni. Ó lè ní alimudirukum tó ń wí, ó ní pé alladhi yudirukum nǹkan wà, alimudirukum alladhi yudirukum. Ọ wà mójú kò gbà ó kúkú lè ríbi kan tí sí ọ̀rọ̀ kẹ́mi kan mọ̀sọ̀lá arúgbó àwọn oníṣẹ́ àwọn bí yẹn ti máa ń farabalẹ̀ lókè àwọn kìíní ló ní gbogbo ẹ̀ tó yìí jẹ́ iná sọ yàrá wíjẹ àṣìyá á la astati an asifahu. Òun náà àlìbáyé wá Muhammadu fún un lórí àṣìyá, àlìbáyé rojọ́ lórí àṣìyá bí àṣìyá òyì ẹjọ́ pọ̀ lórí àṣìyá, lórí aslu bìnà rẹ̀, aslu bìnà yìí àṣìyá ẹjọ́ lọ lórí ẹ̀. Àṣìyá ṣé ká pè ní mufrad àbí ká pè ní jámọ́, ẹjọ́ lọ lórí ẹ̀. Sọrí báwọn. Ẹlẹ́ẹ̀kejì, àṣìfàwù káti alágbẹ̀pẹ́ àṣìyá jámù ní jámù mọ̀ ake kúlù jámù tẹ̀síìrì mọ̀ ánà fàbí káàlà fẹ́ tiẹ̀ gbà yìí, àwọn afẹ́ gbogbo síbẹ̀ àlọ́ àwọn pé àṣìfàwù tí wọ́n lò mùdákàrù sí wọn padà sí mu'anaf Muhammad wà fún yòó náà, á padà sínú usul nahwi, á ní ẹja bá wọn fi istishab gbé wọlé. Alistishab á fi gbogbo gbé wọlé. Alistishab tó wà lónìí pé kí ni al-aslu fil asma? Al-aslu fil asma at-tadhkir, hadhihi qa'ida indahum. Gbogbo àwọn ilẹ̀ ló lẹ́jọ́ náà ní náhù o. Àbáwọ̀ bíi tẹ́ ẹ mọ̀ lọ tọ́rọ̀ yóò mọ̀ jọ mọ́ díẹ̀ díẹ̀ láti ẹ̀ ń gbọ́ yìí o, àwọn ẹ̀yin náà ti ẹ̀ ń sọ̀rọ̀ mọ̀ díẹ̀ díẹ̀ tábà tí a padà sí àní kátó òṣà ni a máa rò pé ẹ̀rí bì kan lọ yá ẹ lọ́nu istishab. Tó bá gbé wọnú istishab inú àdìlà nàhàwíyà ni o, tó bá ti dé nùsùlù nàhàwí, tó bá ti gbé wọ istishab, wàá gbà pé tọ̀ wàá kàn gbé tàṣílù wa ni. Mal aslu fil asma, al aslu fil asma at-tadhkir. Wọ́n di tí bàbá gbà lérò nù ẹ̀ sì ríbi lọ àánú òkè yìí náà nǹkan tí ra bọ̀ wọ́n dé wọ́n ní kẹ́límọ̀ kan tán ẹ̀yàn ti pèpè kúkẹ́ lẹ́nu, ìwọ́n ní kẹ́límọ̀ kan tán pè ní gbà lérò jahil murakkab inta. Ọlọ́run ṣàánú gbogbo wa o. Ala kulli hal, ẹ mọ̀ wọn ara yín. Sọ́rí ogun eléyìí tí ń jà yín yìí, Ogun mọ̀ ni ní tó sì bí ogun mọ̀ yìí, ó ní pé àìmọ̀ wọn ara ẹni tó kó bàbá bó ń bàbá òun ní tún kó bẹ́yìn ọmọ yín náà. Ẹ lọ mọ̀ wọn ara yín sórí wà nùkìrù ń ṣe iná ala nasi qawlan. Ẹ̀yin gangan ni wà nùkìrù ń ṣe náà o. Ala yunkiruna qawla hina naqul. Àwọn tó yẹ ká máa wí rè o, wàláì àwọn oníṣúná lọ ẹ̀gàn kì í ṣe ẹ̀yin, torí pé àwọn ẹni tí wọ́n fẹ́ defend nǹkan gan yóò lọ pẹ̀lú ìmọ̀, yóò lọ pẹ̀lú ìmọ̀. Bọ́ ẹ̀yin tẹ̀yin bá fẹ́ defend nǹkan, ẹ̀ kàn sọ àìmọ̀ kankan yìí kan ló sọ anáwó tẹ̀tìbí kí n tó kan tí kan sọ ẹ̀ anasa ti zatu òun bá ní anáwó tẹ̀tìbí kí olùsìn ní aláìmọ̀ kan sì ní ọ. Ṣé ọ̀ lè rí tẹ̀kìrìjù míì tó wà ìlmí ohun tó lọ́ mú wá ọ̀rọ̀ àwọn sọ tí ò jọmọ́ra àwọn ogun kan òwe kan kóra yín jọ, ẹ̀wà jọra yín, ẹ̀ jọra yín, ẹ̀ rí bàkẹ́ ẹ̀ ṣe kankan. So níbi eléyìí, bàbá ti sí lárúbáwá ké, bàbá ti sí lárúbáwá sọ. So tẹ́ ẹ bá wá farabalẹ̀, tẹ́ ẹ mọ̀ wọn ara yín, àwọn yóò mọ̀ bá yín wá mahamil fọ́pọ̀lọpọ̀ lárúbáwá o, wọ́n sì bá yín mọ̀ ṣá rẹ̀ pétọ̀ ojú ní máa ń rojú ṣàánú bí ṣáà ti pé ẹ mọ̀ ara yín. Al-Imam Bukhari kìí ṣẹgbẹ́ babaláku baba kálukú lẹ̀ Yorùbá yìí, ká mọ̀ ara wa. Al-Imam Bukhari, tí bá Bukhari bá bọ́ bàtà kalẹ̀ ká ní bẹ láyé lónìí, mi ò máa fà náà lẹ̀ Yorùbá tó tó ẹni tí ó bá ń bọ́ Bukhari kó bàtà. Àwọn tí ó ṣáájú wọn ni wọ́n ti kọ́kọ́ mọ kó náà, kò tí ì lè kàn wọ́n nílẹ̀ Yorùbá yìí ká gbára aṣọ tọ̀rọ̀ kí n má kárí bọ́ bàtà báyìí o pé ẹ̀yọ́ ọmọ ẹ bá ń kó bàtà wọn, kò tí ì kàn wọ́n nú àwọn ọmọ, torí ẹ̀yìn lẹ́yìn làwọn ó sì wà. Àwọn bí àwọn Ibn Taymiyyah ti mọ gbáwájú, àwọn àgbààgbà fún ti mọ gbáwájú, tẹ́ pé láwọn táwọn yìí nǹkan sì ń sábà fún wọ́n mọ gbáwájú náà pé ẹ̀ ìmú fẹ́ kó, ìmú fẹ́ kó, ká tó wá sọ pé àbúrò rẹ̀ wá bọ́ bàtà kalẹ̀, kẹ́nìkan wá dé kí wọ́n wá lanu yànmọ̀yànmọ́ kọ́ wá mọ sọ̀rọ̀ àbúrò rẹ̀ yànmọ̀yànmọ́, kọ́ mọ sọ àlùmọ́ Bukhari, kọ́ máa sá gbogbo wọn sakúsà ànígbà fún ọ. So tiẹ̀ náà ló wá délẹ̀ yìí. So wọ́n náà wá wèmí ti sọ náà láti lè bẹ̀rẹ̀. Wọ́n tó bá ti rò pé n tó mọ̀ ṣe ní bọ́lá òun sì mọ yẹ̀yẹ́ wọn náà lélẹ̀. Ó yẹ̀yẹ́ àwọn ẹni ọ̀nà, ó yẹ̀yẹ́ àwọn sahabatul kiram, ó yẹ̀yẹ́ àwọn èèyàn ńláńláńláńlá. Wo bọ́lá òun wá bá ó wá ń kán mọ̀ọ́mọ̀ ala lisanika náà lọ́ọ́ fi yẹ̀yẹ́ ara rẹ̀. Kí pé ìlú mi ṣẹ̀ṣẹ̀ mú wa àṣẹ̀ṣẹ̀ mọ́ lọ́bọ̀ tú mọ́ lọ́bọ̀ yín ọkàn jùlẹ̀ náà ní kí ẹ yọ pé irú èwo tó lè gbogbo ìgboro mọ́ àrùn ìgboro ti ń rùn láti ẹ̀ta nísìn, gbogbo àwọn afọwọ́ lé mú káàkiri àdúgbò lórí lárúbáwá ìṣẹ́jú 5 tó sọ. Ọlọ́wọ́ ṣàánú wa o. هذا وصلى اللهم وسلم على عبدك ورسولك محمد وعلى اله وصحبه اجمعين. Ẹ mọ̀ wàrà tẹ́ ẹ bá mọ̀ wàrà yín, mo ń sọ fún yín o, mi àtúnkàtọ̀ yìí yóò jáde o. Èmi èé ṣe é mọ̀ ni mo sọ, àmọ́ àwọn tí ń ṣe ń bẹ, àwọn tí ń ṣe òun tán bá ti wà mọ̀ṣẹ́ tó àá sọ fún wọn bí wọ́n ti ṣe, wọ́n sì gbé jáde fún yín. Lárúbá ìṣẹ́jú 5 mi àtúnkàtọ̀ ọ̀rí. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Assalamu alaikum wa rahmatullahi.